Ẹ kú déédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́pàá méje ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fara kááṣá ọta ìbọn o lẹ́yìn tí rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ ní ìlú Ẹ̀sà Òkè ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún lórí ìyànsípò ọba tuntun. Ìròyìn tó tẹ iléeṣẹ́ rédíò Yorùbá lọ́wọ́ ni pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé o lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke yan ọmọọba Tìmílẹ́yìn Olùrẹ̀mí Ajayi, onímọ̀-ẹ̀rọ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bíi Olùjúdò ti ìlú Ìdó Ayégúnlẹ̀. Ohun tí a rí gbọ́ ni pé àwọn èèyàn ìlú yìí ti ké sí ìjọba pé kó gbé baálé ìlú sípò gẹ́gẹ́ bíi Olójúdó ti ìlú Ìdó Ayégúnlẹ̀, kó sì má yan olórí tuntun fún wọn o. Bákan náà ni wọ́n tún bu ẹnu àtẹ́ lù pé ó yan èèyàn láti ìlú Iléṣà láti wáá jẹ ọba lé àwọn lórí o. Ọ̀sọ́lọ́ ti ìlú Ẹ̀sà Òkè, Adégbòyèga Ajíbóyè, bá iléeṣẹ́ ìròyìn abẹ́lé Daily Trust sọ̀rọ̀ o, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn kan tí wọ́n fi aṣọ bojú ló ṣàdédé ya wọ ìlú náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ará ìlú o. Wọ́n wá pẹ̀lú ọkọ̀ akérò bọ́ọ̀sì ńlá kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ará ìlú ní Ẹ̀sà Òkè. Bẹ́ẹ̀ n kò lè sọ iye èèyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ o, nítorí mo jìnnà sí wọn báyìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọpẹ́tọ́lá, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o lásìkò tó ń bá oníròyìn sọ̀rọ̀. Ọpẹ́tọ́lá ní kété tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n gbéra lọ sí ìlú náà, ṣùgbọ́n ohun tí wọ́n bá pàdé ni pé ó kọjá agbára wọn o. Kété tí a gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ní Ẹ̀sà Òkè ní kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá pàṣẹ fún àwọn agbófinró pé kí wọ́n gbéra lọ síbẹ̀ o. Nígbà tí wọ́n sún mọ́ ìlú náà ni wọ́n bá igi tí wọ́n gbé dínà tó sì ń dí wọn lọ́wọ́ láti kọjá lọ sí inú ìlú náà o. Àwọn ọlọ́pàá kò bọ́ sílẹ̀ o láti gbé igi náà kúrò lójú ọ̀nà láti jẹ́ kí wọ́n kọjá, ṣùgbọ́n bí wọ́n ṣe bọ́ sílẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ wọn o. Ọlọ́pàá méje ni ìbọn bá. Ọpẹ́tọ́lá ní ọwọ́ tẹ èèyàn méjì nínú àwọn afurasí náà o, tí iṣẹ́ sì ń lọ lọ́wọ́ láti mú àwọn èèyàn tó kù. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Abbas Afọláṣadé láti ìlú Ìbàdàn. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.